Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́, aláyọ̀ àyìn lógo. A fi ògo fún orúkọ rẹ nítorí ẹ jẹ́ Ọlọ́run tí kò yí padà. A dúpẹ́, aláyọ̀ àyìn lógo, lórí àwọn ọkàn tó ń gbọ́ ètò yìí lórí afẹ́fẹ́. A sì dúpẹ́ lórí àwa náà tí ẹ fún ní oore ọ̀fẹ́ láti máa bá àwọn ènìyàn sọ ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Amen.
A ti délé ní láti fúrúgbìn àwọn ọ̀rọ̀ yìí lórúkọ Jésù lọ́kàn àwọn èèyàn, kó so ọ̀rọ̀ ọ̀run, kó so ìgbà ìgbà.
Amen. Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ní ọ̀sẹ̀ tó kọjá,
Last week,
òrìṣà la gbé yẹ̀wò.
we examined the titled Idols.
Ṣùgbọ́n lónìí, a tún fẹ́ tẹ̀síwájú.
But today, we want to press further.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ bí òrìṣà ṣe jẹ́ àkójọpọ̀ agbára
Last week, we spoke about how idols happens to be the combination of powers
tí àwọn ènìyàn ń lò tí wọ́n sì gbẹ́kẹ̀lé kí Jésù tó dé.
that people use and that they depend upon before Jesus came.
A sọ gan wípé kì í ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan, ṣùgbọ́n gbogbo àgbáyé pátápátá náà sin òòṣà
We spoke to the extent that it is not only Nigeria. All nations of the world have idols they worship,
lọ́nà kan tàbí òmíràn.
one way or the other.
Ìgbà tí ìhìnrere dé ló bẹ̀rẹ̀ sí ní kásẹ̀ ńlẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
When the gospel came, these things were being wiped off gradually.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tí Ọlọ́run bá iṣẹ́ rẹ̀ dé.
And we thank God the extent to which God has gone.
Ní àtijọ́, àwọn ọmọ Ísírẹ́lì nìkan náà ní Jésù.
In the olden days, it was only the Israelites that had Jesus.
Àwọn là ń gbọ́ nípa wọn pé wọ́n la òkun pupa kọjá bí ìyàngbẹ ilẹ̀.
We heard about They were going through the Red Sea like dry land.
Ṣùgbọ́n lónìí, ògo ni forúkọ Olúwa lókè ọ̀run tí ìhìnrere ti di tọ́rọ́ fọ́n kálẹ̀.
Glory be to God in the highest. The gospel is now all over the place.
So àwa fẹ́ sọ̀rọ̀ lórí àwọn òrìṣà yìí. A rí wípé àkókò ò tó lọ́sẹ̀ tó lọ.
So that the time was not sufficient last week.
Ibi tó wù tá a bá délé ní a fẹ́ tẹ̀síwájú.
We want to press further this week.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And may the Lord help us.
Ibi tí a gbé yẹ̀wò dé ni àṣà àwọn tí wọ́n ń sin òòṣà.
What we examined last was the custom or the character of those that worship idols.
Èkíní, àṣà méjì náà ní.
They have two customs.
Àṣà wọn nípa sísin òrìṣà.
The custom about idol worshiping.
Àṣà wọn nípa ìgbéyàwó tàbí ìsọmọlórúkọ, ìsílé tàbí jíjẹ mímu.
Their custom about marriage, housewarming, and what have you, eating and drinking.
Ọ̀kan nínú àṣà wọn yẹn bá ti àwa ọmọ Ọlọ́run mu.
One of their custom aligns with that of the children of God.
Eléyìí tó bá tọmọ Ọlọ́run mu bẹ́ẹ̀ ni pé ọmọ Ọlọ́run ń ṣègbéyàwó.
What aligns with the children of God is that the children of God, they do wedding.
Àwọn náà ń ṣègbéyàwó.
They too do wedding.
Ọmọ Ọlọ́run sọmọ lórúkọ.
Children of God do christening.
Àwọn náà ń sọmọ lórúkọ.
They too, they do naming ceremony.
Àwọn ń ṣàṣe ìsílé orí Àwa ọmọ Ọlọ́run náà ń ṣe.
They do housewarming ceremony. Children of God do too do the same.
Ọmọ Ọlọ́run tó bá ṣáà ní wọn ní ẹbí, ó lóore ọ̀fẹ́ láti bá wọn pé láti lọ bá wọn ṣe bí ìsọmọlórúkọ, ìgbéyàwó tàbí ṣùgbọ́n a kàn lè bá wọn ṣe òòṣà wọn.
A child of God has them as family members can relate to them. Maybe go for christening, wedding, and what have you. But we cannot worship the idols with them.
A dẹ̀ lè jẹun nídìí òòṣà wọn mọ́.
And we cannot eat in front of the idols.
Ìdí ni pé tá a bá jẹ́, kò mú wa súnmọ́ Ọlọ́run jù tàbí ṣùgbọ́n bá ẹnìkan tó ṣẹ̀ṣẹ̀ tinú ẹgbẹ́ òrìṣà dé sínú ìjọ Ọlọ́run, tó bá rí àwa ọmọ Ọlọ́run nílé òrìṣà tá à ń jẹun, á ba ọkàn òdodo rẹ̀ jẹ́.
If we do that, it doesn't make us But somebody that has just come back from the idol and see children of God eating their food in the idol place, it will corrupt his innocent mind.
Nítorí náà, bó bá ṣe oúnjẹ ni ó mú wa ṣubú kó tá a fi gbé ọ̀rẹ́ wa tó ṣẹ̀ṣẹ̀ gba Jésù sínú ayé ẹ̀ ṣubú, ẹ má jẹ́ á jẹ o.
If it is food that will cause us to fall, that will make our friend that has just accepted Jesus to make him stumble, we should not eat it, as the Bible says.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí náà. Ẹ jẹ́ ká wo àṣà wọn.
Let's look at their custom.
Nínú ìwé First Corinthians 8 yẹ tá à ń kà lọ
First Corinthians 8 that we were reading
ni a ti rí i, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ sínú ìwé First Corinthians 10:27-28.
First Corinthians 10 verses 27 to 28. What does it say?
Bí ọ̀kan nínú àwọn tí kò gbàgbọ́ bá pè yín síbi àsè, bí ẹ̀yin bá sì fẹ́ lọ, ohunkóhun tí a bá gbé kalẹ̀ níwájú yín kí ẹ jẹ.
Àwọn mọ̀lẹ́bí wa tí wọ́n jẹ́ olóòṣà yìí, tí wọ́n bá pè wá síbi àsè, ẹ jẹ́ ká lọ.
Our relatives that are idol worshippers, if they invite us for a feast, we should go.
Ẹ má jẹ́ á kórìíra.
We shouldn't hate.
Ẹ má jẹ́ á kórìíra wọn rárá rárá.
We shouldn't hate them at all.
Ẹ lọ, ohun tó bá gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣà ìgbéyàwó wọn, ẹ jẹ.
Whatever they set before us, we should eat.
Tìsọmọ lórúkọ wọn, ẹ jẹ.
For their christening, we should eat.
Ṣùgbọ́n ìkìlọ̀ kékeré kan wà nídìí.
But there's a little warning there.
Ẹ máa kà á lọ.
Láì béèrè ohun kan nítorí ẹ̀rí ọkàn.
Ẹ má jẹ́ á béèrè lọ́wọ́ wọn pé ẹ dákun, ṣé eléyìí ilé òòṣà gangan náà ti gbé wá àbí ojúbọ Ṣàngó?
Is this one from the idol house or Or from the Shango worshiping center?
Ẹ má jẹ́ àwádìí, sáà rọra gbà á kò dẹ̀ fìfẹ́ jẹ́.
Just take it quietly and eat with love.
Ṣùgbọ́n bí ẹnìkan bá wí fún yín pé a ti fi èyí ṣẹbọ, ẹ má ṣe jẹ ẹ́.
Ṣùgbọ́n bàbá rẹ nìkan nínú ilé láàrin àwọn olóòṣà yẹn
If there is anyone among the idol worshippers that says, "Pastor,
tó ní pásítọ̀, "Ah, ah, wọ́n ti fi ṣẹbọ o."
they have used it for sacrifice oh.
Wọ́n ti sọ fún ọ, má jẹ.
They have told you, Don't eat.
Tó bá ṣe akọrin ni ọ ní ṣọ́ọ̀ṣì tàbí ìyá àjọ tàbí ohunkóhun tó bá jẹ́, tó bá ti ń lọ ṣọ́ọ̀ṣì,
If you are a chorister in the church, whatever your status when you attend church,
má bá wọn má jẹ́ o.
Don't eat.
Ó ti sọ fún ọ torí ẹ̀rí ọkàn.
They have told you. For conscience sake.
Nítorí ẹni tí ó fi hàn yín àti nítorí ẹ̀rí ọkàn.
Ṣe báyìí?
Torí pé ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Ẹni tó fi hàn wá yẹ mọ̀ọ́mọ̀ fi hàn wá ni.
The person that showed us deliberately did that.
Ó fi hàn wá wípé kò yẹ kí màmá yìí jẹ oúnjẹ òrìṣà.
They have told us that it's not proper for this mama to idol food.
Pé táwọn olóòṣà yìí ò bá sọ fún, màá dẹ̀ lọ sọ fún.
If the idol worshippers did not tell her, I will go and tell her.
Tó bá ti sọ fún wa, ẹ má jẹ́ á jẹ́ o.
Once they have told us, we should not eat.
Ṣùgbọ́n tí wọn bá ti ṣe sọ fún wa, ẹ fi tayọ̀tayọ̀ jẹ́.
If they don't tell us, we should take it with gladness.
Ẹ jẹ́ ká lọ sí abala kejì.
Second part,
Òun ní àṣà àti ìṣe wọn.
Their characters and doings.
Ẹ jẹ́ ká wo Deuteronomy 12:31.
Deuteronomy chapter 12, verse 31.
Ìwọ kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ sí Olúwa Ọlọ́run rẹ. Nítorí pé gbogbo ohun ìríra sí Olúwa tí òun kórìíra ni wọ́n ti ṣe sí àwọn òrìṣà wọn.
Ṣe rí báyìí? Wọ́n ń ṣe nǹkan tí Ọlọ́run kórìíra
They were doing what God despised, even to their idols.
sí òrìṣà wọn. Ohun tí inú Ọlọ́run kò dùn sí, òun ni àwọn kèfèrí máa ń dunnú sí.
What God is not happy with, that's what idols and the Gentiles do.
Ohun tí Olúwa kórìíra, òun ni inú wọn máa ń dùn sí.
What God hates, that's what they take delight in.
Tó bá dẹ̀ wá rí bẹ́ẹ̀, Ọlọ́run wá sọ fún wa wípé ká má bá wọn ṣe pọ̀ rárá.
And if that be the case, God is telling us we shouldn't interface with them.
A gbọ́dọ̀ A dẹ̀ gbọ́dọ̀ ní wọn lọ́lọ́run. A gbọ́dọ̀ ṣe bíi tiwọn.
Shouldn't have them We shouldn't act like them.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ á wo 30 ẹ̀.
Verse 30.
Máa ṣọ́ ara rẹ kí ìwọ má bàa bọ́ sí ìdẹkùn àti tẹ̀lé wọn lẹ́yìn. Lẹ́yìn ìgbà tí a ti run wọ́n kúrò níwájú rẹ, kí ìwọ kí ó má sì béèrè òrìṣà wọn wípé, báwo ni àwọn orílẹ̀-èdè wọ̀nyí ti ń sin òrìṣà wọn?
Ṣe rí báyìí?
Èmi ó sì ṣe bẹ́ẹ̀.
A gbọ́dọ̀ béèrè.
We must not inquire.
Mọ́ tiẹ̀ wádìí ohun kankan lórí òrìṣà.
Do not investigate anything about the idols.
Kì í ṣe ọmọ Ọlọ́run ló wà ń díẹ̀.
It's not a child of God that is in charge.
Kì í sì ṣe nǹkan Ọlọ́run náà ń pè sí díẹ̀.
And it's not godly things that they do there.
Ẹ ti gbọ́ bọ́n ṣe sọ fún wa.
You have heard.
Ìwọ kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ sí Olúwa Ọlọ́run rẹ. Nítorí pé gbogbo ohun ìríra sí Olúwa tí òun kórìíra
Gbogbo ìríra tọ́lọ́run kórìíra jáì
ni wọ́n ti ṣe sí àwọn òrìṣà Nítorí pé àwọn ọmọkùnrin àti àwọn ọmọbìnrin wọn pẹ̀lú ni wọ́n ń sùn nínú iná fún òrìṣà.
náà ń ṣe lábẹ́ òrìṣà o. Ni wọ́n ń sun nínú iná. Ṣé o ti rí i? Kò sí olóòṣà tí ìpààyàn o.
There's no idol worshiper that doesn't kill.
Kì í ṣe wípé ọmọ òun lè sùn kó mọ̀ jí.
The child might sleep and not wake up.
Kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe sí.
There's no what anybody will do to it.
Wọ́n ní wọ́n ń sun ọmọ nínú iná.
They burn their children by fire.
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o.
I never, it wasn't me that said it.
Bíbélì yìí ló sọ bẹ́ẹ̀.
Bible confirmed it. Bible said it.
Deuteronomy 12:31.
Deuteronomy chapter 12, verse 31.
Ó ní wọ́n máa ń sun ọmọ nínú iná. Mo dẹ̀ gbàgbọ́ pé kì í ṣe iná ayé, torí tíjọba bá gbọ́, yóò mú wọn.
It's not the physical fire.
Ṣùgbọ́n ó túmọ̀ sí pé iná kan wà tí ọmọ yẹn tó lè jó tí ó dẹ̀ pa á.
There's a fire that can burn the child and will kill the child.
Nítorí náà ńkọ́, ẹ má jẹ́ á ṣe.
Therefore, we shouldn't do it.
Ẹ má jẹ́ á ṣe.
We shouldn't do it.
Inú Ọlọ́run kò dùn sí.
God is not happy with it.
Praise the Lord. Ẹ jẹ́ ká tún wo nǹkan míì tí wọ́n ń ṣe nínú ìwé Àìsáyà 59
Let's see another thing they do in the book of Isaiah chapter 59, verses 3
verse 3 to 8. Isaiah 59 verse 59 verse 3. Ọwọ́ àwọn kèfèrí di aláìmọ́ fún kíni? Ẹ̀jẹ̀.
Àti ìka yín fún àìṣedéédé.
Ìka wọn kún fún àìṣedéédéé.
Ètè yín ń sọ èké.
Ètè wọn ń sọ èké.
Ahọ́n yín ń sọ ibi jáde.
Ahọ́n wọn ń sọ ibi jáde.
Kò sí ẹni tí ń wá ẹ̀tọ́.
Kò sí ẹni tí ń wá ẹ̀tọ́.
Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ń dájọ́ ní òtítọ́.
Kò sí onídàájọ́ òtítọ́.
Wọ́n gbẹ́kẹ̀lé ohun asán.
Wọ́n gbẹ́kẹ̀lé ohun asán.
Wọ́n ń sọ èké.
Wọ́n ń sọ èké jáde.
Wọ́n lóyún ìkà.
Wọ́n lóyún ìkà.
Wọ́n ń bí ìparun.
Wọ́n bí ìparun. To 8.
Wọ́n ń pa ẹyin mọ́lẹ̀. Wọ́n ń run okùn aláǹtakùn. Ẹni tí ó jẹ nínú ẹyin wọn yóò kú.
Ṣé ẹ ti rí?
Àti tí a tẹ̀ bẹ́ ọkà jáde.
Ẹ rí báyìí.
Okùn
Gbogbo ohun tí wọ́n ń ṣe tí inú Ọlọ́run kò dùn sí, òun lẹ rí nínú ìwé mímọ́ yìí.
All that they do that God is not happy with. That's what you are seeing in the scriptures.
Gbogbo wa gbọ́dọ̀ sá fún.
We need to run away from it.
Gbogbo wa gbọ́dọ̀ sá fún o.
We need to run away from it.
Gbogbo wa gbọ́dọ̀ kúrò ń bẹ̀ o.
We need to live there.
Ohun tọ́lọ́run bá ti ní ká mọ̀ ṣe, ẹ mọ̀ jẹ́ á ṣe.
But God says we should not do, we shouldn't do them.
Ọlọ́run ó dẹ̀ ràn wá ní ọwọ́.
May the Lord help us.
To 8, ó ti tán.
Okùn wọn kì yóò di èwù.
Ṣé ẹ rí báyìí?
Bẹ́ẹ̀ ni wọn kì yóò fi iṣẹ́ wọn bo ara wọn.
Ṣé ẹ rí báyìí?
Iṣẹ́ wọn ni iṣẹ́ ìkà.
Iṣẹ́ tí wọ́n ń ṣe àwọn kèfèrí jẹ́ iṣẹ́ ìkà.
Iṣẹ́ ipá sì ń bẹ ní ọwọ́ wọn.
Iṣẹ́ ipá ó wà lọ́wọ́ wọn.
Ẹsẹ̀ wọn sáré sí ibi.
Ẹsẹ̀ wọn yára, ó sáré sí ibi. Abẹ́ni ń fi ọmọ sun níná, tó ń sọ ọmọ òun ti ká lára rẹ̀
That burns a child in the fire.
nínú iná, Inú Ọlọ́run kò dẹ̀ dùn sí.
Wọ́n sì yára láti tàn jẹ.
Ṣe rí báyìí? Wọ́n yára láti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀.
Aláìṣẹ̀ Èrò wọn èrò ibi ni.
Ṣe ti rí èrò wọn? Èrò kí ni? Èrò ibi.
Ìbàjẹ́ àti ìparun ń bẹ ní ipa wọn.
Ìbàjẹ́ àti ìparun ó wà ní ipa tiwọn.
Ọ̀nà àlàáfíà ni wọn kò mọ̀.
Wọn kò mọ ọ̀nà àlàáfíà.
Kò sí ìdájọ́ kan nínú ìrìn wọn.
Ìrìn àjò ẹsẹ̀ wọn kò mọ̀.
Wọ́n ṣe ipa ọ̀nà wíwọ́ Fún ara wọn.
fún ara wọn. Wọ́n ṣe ipa ọ̀nà tó wọ́ fún ara wọn.
Ẹnikẹ́ni tí ó bá tọ̀ ọ́ kì yóò mọ àlàáfíà.
Ọ̀nà tó ọ̀nà wíwọ́ ni wọ́n. Ẹni bá tọ ọ̀nà yẹn lẹ́yìn kò tún mọ àlàáfíà mọ́. Ọlọ́run ó gbà wá o.
Àmín Jésù.
Ìfihàn 9 verse 20. Bẹ́ẹ̀ bá délé, kẹ̀ka ẹsẹ̀ yẹn tán.
If you get home, you can read further that place.
Ṣùgbọ́n àwọn ènìyàn yòókù tí a kò sì tí ì pa ìyọnu wọ̀nyí pa, kò sí ìrònúpìwàdà iṣẹ́ ọwọ́ wọn.
Ṣé ẹ rí báyìí? Bíbélì sọ wá pé àwọn iṣẹ́ ọwọ́ wọn yìí, àwọn tó wà láàyè nínú wọn, bákan náà náà sì ń ṣe o.
The everything in them, those that are alive with them, they do same
Ẹ jẹ́ ká wo First King
First King
18.
Chapter 18.
First King 18.
First King chapter 18,
First King 18:26 to 29.
26 to 29.
Wọ́n sì mú ẹgbọrọ akọ màálù náà tí a fi fún wọn, wọ́n sì sè é.
Wọ́n sì
Wọ́n sì ké pe orúkọ Báálì
Wọ́n pe orúkọ Báálì láti òwúrọ̀ Títí di ọ̀sán gangan.
títí di ọ̀sán gangan. Wípé, "Báálì, dá wa lóhùn."
Báálì, dá wọn lóhùn.
Ṣùgbọ́n kò sí ohùn.
Bíbélì sọ wá pé àwọn olóòṣà yìí, kò sí ohùn.
Bẹ́ẹ̀ ni kò sí ìdáhùn.
Kò sí ìdáhùn.
Wọ́n sì
Ẹni bá fẹ́ kà á, tó fẹ́ gbádùn ẹ̀, First King 18 yẹ kó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní.
You want to read First King 18, you can start from verse 1.
So a lè yé eyín dáadáa.
So that you understand better.
Wọ́n sì jó yí pẹpẹ náà ká.
Wọ́n jó yí pẹpẹ òòṣà wọn ká.
Èyí tí wọ́n tẹ́.
Èyí tí wọ́n tẹ́.
Ó sì ṣe ní ọ̀sán gangan ni Èlíjà fi wọ́n ṣe ẹlẹ́yà.
Ó sì ṣe Èlíjà fi wọ́n ṣe ẹlẹ́yà ní ọ̀sán gangan.
Ó sì wí pé,
Ó wí, Èlíjà wí pé, "Ẹ kígbe lóhùn rárá.
"Ẹ kígbe lóhùn rara. Ọlọ́run sáà ni òun.
Ọlọ́run ṣáà ní Báálì yín.
Bóyá ó ṣe àṣàrò."
Bóyá ó ń ṣe àṣàrò.
Àṣàrò. Tàbí òun ń lépa.
Tàbí ó ń lépa kan.
Tàbí ó re àjò.
Tàbí òòṣà yín lọ àjò.
Bóyá ó sùn.
Bóyá ó dẹ̀ sùn ni.
Ó yẹ kí a jí.
Ẹ jí i.
Wọ́n sì kígbe lóhùn rara.
Wọ́n wá kígbe lóhùn rara.
Wọ́n sì fi ọ̀bẹ àti ọ̀kọ̀ ya ara wọn.
Ṣé o ti rí ìwà àti ìṣe wọn?
Gẹ́gẹ́ bí ìṣe
Wọ́n wá mú ọ̀bẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi gbélé ikùn ara wọn. Yàì, ẹ̀jẹ̀ á tú yìí, ojú á tún padé, àìjẹ́ ń túká.
ara
Bẹ́ẹ̀ náà ń yára wọn lọ́wọ́, náà ń yára wọn lẹ́sẹ̀, náà fi ń ṣoríṣiríṣi. Ẹ̀rí báyìí, àdá wọn, àdá tí wọ́n ti ró nínú agbára òkùnkùn, ọ̀kọ̀ wọn, wọ́n fi ń gún ara wọn. Bẹ́ẹ̀ ni pé nǹkan tán fẹ́ yẹ kó rí bẹ́ẹ̀, irọ́, kò rí bẹ́ẹ̀. Ṣé ti rí báyìí? So òrìṣà ní ìgbà kan ló ti wúlò.
Sometimes
Ní ìsìn, Jésù ti dé láti tan ìmọ́lẹ̀ sí gbogbo ọkàn àwọn àyànfẹ́.
Now Jesus has come to shed his light in the heart of every beloved.
So tó bá wá rí bẹ́ẹ̀, má wulẹ̀ gún ara rẹ, má wulẹ̀ fi ọ̀bẹ ya ara rẹ mọ́.
If that be the case, don't cut yourself with knife.
Má fi ọ̀kọ̀ gún ara rẹ mọ́.
Don't pierce yourself with knife.
Ṣe rí àwọn bàbá wa aṣáájú, wọ́n ti ṣe rírẹ̀ sí ara wọn.
Our forefathers have done something like that
Bíbélì dẹ̀ sọ pé bọ́n ṣe ń fi yára wọn tẹ́jẹ̀ ń jáde yẹ, wọn ò kú.
As blood was coming out, they did not die.
Torí pé agbára òkùnkùn náà ń lò àtàwọn ẹ̀mí èṣù.
Because they used the power of darkness and the spirit of the devil.
Bíbélì dẹ̀ ní kẹ́ ẹ mọ́ ṣe wọ́n mọ́.
The Bible says you should not practice such.
Ó ní kẹ́ ẹ fàyè ń fún kẹ́ ẹ fàyè yín fún Jésù, pé òun ó ṣe yín láṣepé.
That you give your life to Jesus Christ, that will perfect you.
Wọ́n sì kígbe lóhùn rara.
Wọ́n wá ń kígbe lóhùn rara.
Wọ́n sì fi ọ̀bẹ àti ọ̀kọ̀ ya ara wọn.
Ọ̀bẹ àti ọ̀kọ̀ wọ́n fi ń yára wọn.
Gẹ́gẹ́ bí ìṣe wọn.
Gẹ́gẹ́ bí ìṣe wọn.
Títí ẹ̀jẹ̀ fi tú jáde ní ara wọn.
Ẹ̀jẹ̀ ń tú jáde ní ara wọn.
Ó sì ṣe nígbà tí ọjọ́ kan àtàrí.
Ó ṣe Ní ọjọ́ kan rí báyìí o.
Wọ́n sì ń fi wèrè sọ tẹ́lẹ̀ títí di àkókò ìrúbọ àṣálẹ́.
Wọ́n wá fi wèrè ń sọ àsọtẹ́lẹ̀ títí di ẹbọ àṣálẹ́.
Kò sí ohùn.
Kò sí ohùn.
Bẹ́ẹ̀ ni kò sí ìdáhùn.
Kò sí ìdáhùn.
Tàbí ẹni tí ó kà sí.
Tàbẹ́ni tó tiẹ̀ kà wọ́n sí. Ní iyì ìyàn ọdún 3.5 ti mú.
In this place, 3.5 years famine had taken place.
Ọlọ́run, wọ́n wá fẹ́ kọ́ Ọlọ́run ròjò lẹ́yìn ọdún mẹ́ta ààbọ̀.
They wanted the rain after
Iná wá ní káwọn náà wá lo agbára wọn kan fi gbé òjò.
Power, maybe to bring out
Òjò ń ná pèpèpè tí bóyá bọ́ bá yára wọn ní àdá, ọ̀bẹ tí ẹ̀jẹ̀ ń tú, Ọlọ́run ó gbọ́. Gbogbo ohun tó ń ṣe, Ọlọ́run kò gbọ́.
That God will hear. God will hear.
Ǹjẹ́ Èlíjà wí fún gbogbo àwọn ènìyàn náà pé, ẹ súnmọ́ mi.
29 to 29.
Ó sì ṣe nígbà tí ọjọ́ kan àtàrí, wọ́n sì ń fi wèrè sọ tẹ́lẹ̀ ìrúbọ
Wọ́n fi wèrè sọ tẹ́lẹ̀. Leviticus 19:27.
Leviticus 19:27.
Leviticus 19:27.
Ẹ̀yin kò gbọ́dọ̀ gé orí yín, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ tọ́ irùngbọ̀n rẹ.
Tó ti rí i.
Ẹ̀yin kò gbọ́dọ̀ sín gbẹ́rẹ́ kan sí ara yín nítorí
19. Má torí òòṣà gé irun ẹ. Má sórí òrìṣà sín gbẹ́rẹ́.
Don't because of Or make incision.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ kọ àmì kan sí ara yín.
O ò gbọ́dọ̀ ní máàkì lára gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
You must not have mark like tattoo on your body as a child.
Ọlọ́run ò fẹ́.
God doesn't want it.
Ẹ jẹ́ ká lọ sí Deuteronomy 14 verse 1.
Deuteronomy chapter 14, verse 1.
Deuteronomy 19, 19, 19 verse 5. Deuteronomy 19:5.
Bí nígbà tí ènìyàn bá wọ inú igbó lọ pẹ̀lú ẹnìkejì rẹ̀ láti gé igi, tí ó sì fi ọwọ́ rẹ̀ gbé àáké láti fi gé igi náà lulẹ̀, tí àáké sì yọ kúrò nínú eérú, tí ó sì bá ẹnìkejì rẹ̀ tí òun kú, kí ó sá lọ sí ọ̀kan nínú ìlú wọn.
Jeremiah 19.
Deuteronomy ló sọ.
Ah, sorry. Jeremiah 19 verse 5.
Jeremiah 19.
Jeremiah 19 verse
Kọ́ ibi gíga fún
Wọ́n kọ́ ibi gíga fún Báálì.
Láti fi iná sun
Ṣe rí iṣẹ́ wọn nù o. Àṣà àti ìṣe wọn.
That's
Wọ́n kọ́ ibi gíga. Wọ́n dẹ̀ Wọ́n fẹ́ sun ọmọ wọn bí ọrẹ ẹbọ dídùn.
sísun fún Báálì. They want to give their child as To Baal.
Fún Báálì. Ibo ni Báálì ń gbé dídí ènìyàn?
Where does Baal stay? A whole human being.
Fúnra yín lẹ́ẹ̀dẹ̀ pa fún, kì í ṣe pé Báálì yẹn ní ọwọ́ tó fẹ́ lọ fi pa ọmọ yìí.
It's not that the Baal has a hand to kill the child. Èyí tí èmi kò pa láṣẹ láti ṣe.
Ọlọ́run ò ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ṣé ìyá rẹ lè pàwọ́ náà fún Báálì kó o wá ráàyè sí Báálì?
And you say you want to serve Baal. Tí èmi kò sì sọ tàbí tí kò sì rú sókè nínú mi.
Five nìkan. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o.
God never said so.
Kò sì ẹ̀rú sókè nínú ẹ̀ o.
And it never came from him.
Jọ̀ọ́, torí Ọlọ́run.
Please, for God's sake.
Ìyá olóòṣà, bàbá olóòṣà, ẹ fọmọ yẹn lẹ̀, ẹ mọ́ pa á.
You mommy that worship Leave that child, don't kill the child.
Ẹ mọ́ wàá pè mí náà o.
Don't come and kill me too.
Ẹ mọ́ pa wá náà o.
Don't kill us.
Jésù àti fàyè wa fún Jésù o.
We are giving our lives to Jesus.
Ẹ torí Ọlọ́run, ẹ fi wọ́n lẹ̀.
Leave them.
Àwọn ọmọ tí ẹ fẹ́ pa yẹ, ẹ jẹ́ kán fàyè wọn fún Jésù.
These children you want to kill, let them give their lives to Jesus.
Ẹ fẹ́ wọn mọ́, Jésù fẹ́ràn wọn.
You don't love them, Jesus loves them.
Ẹ já wo verse 13 ẹ̀.
Let's see verse 13 of the same chapter, Jeremiah 19. Gbogbo ilé Jerusalem àti ilé àwọn ọba Júdà.
Ṣe ẹ bá ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ sọ ilé yín di aláìmọ́.
You make your house to be unclean. Bíi Tófẹ́tì, gbogbo ilé wọn nì lórí òrùlé èyí tí a ti sun tùràrí fún ogun ọ̀run.
Ṣe ẹ báyìí, ẹ ń pa àwọn òrìṣà kan ní ogun ọ̀run tẹ́ ẹ ń sun tùràrí sí.
Tí a sì rú ẹbọ mímu fún ọlọ́run mìíràn.
Ẹ dẹ̀ ń rú ẹbọ mímu fún ọlọ́run mìíràn. Inú Ọlọ́run kò ṣe kí ni, kò dùn sí i. Ẹ jẹ́ ká lọ sí Psalm ère fífín. Tẹ́ bá ti fẹ́ wo nǹkan tí wọ́n ń ṣe nínú ilé ṣọ́ọ̀ṣì wọn nìyẹn o.
You want to see what they do in their church.
Ó ti rí níwájú ilé wọn á ti fín ère òrìṣà.
You see at the front page, they will have carved an image.
Wọn á ti soríṣiríṣi síbẹ̀.
They will
Ẹ jẹ́ á wo Psalm 78 verse 58.
Psalm 78 Verse 58.
Psalm 78 verse 58.
Psalm 78 verse 58. Nítorí tí wọ́n fi ibi gíga wọn nì
Wọ́n gbogbo ibi gíga tán ti ń sún nìyàn, tán ti ń sin ère fífín, wọ́n fi ń bí Ọlọ́run nínú ni.
Wọ́n sì fi ère fífín wọn mú un jowú.
Wọ́n mú ère fífín, ère fífín ohun tó lọ fín sílé ẹ̀hún, ó kàn ń mú kí Olúwa mọ̀dùn sí ọ, ó ń jẹ́ kó Olúwa jowú.
Nígbà tí Ọlọ́run gbọ́ èyí, ó bínú, ó sì kórìíra Ísírẹ́lì gidigidi.
Ṣe rí báyìí, gbogbo ọmọ Ọlọ́run tó ti ń lọ ṣọ́ọ̀ṣì, tó tún wá lọ yà bàrà, tó wá dẹni fí ère, inú Ọlọ́run kò dì fún ọ.
And you now and you are now carving images, God is not happy with you.
Jeremiah 7 verse 31.
Jeremiah 7:31.
Isaiah 47:12.
Isaiah 47:12.
Jeremiah 5.
Jeremiah 7:31.
Jeremiah chapter 7, verse number 31.
7:31.
Wọ́n sì ti kọ́ ibi gíga Tófẹ́tì tí ó wà ní àfonífojì ọmọ Hínómù láti sun àwọn ọmọkùnrin àti àwọn ọmọbìnrin wọn nínú iná.
Ṣe rí báyìí? Ṣe rí báyìí?
Àṣẹ
Tó fẹ́ mú ibi tẹ́ ẹ ti ń sun ọmọ ní iná.
When you burn children.
Mi ì mọ̀ ti Nàìjíríà o.
I don't know that of Nigeria.
Torí mi ì réèyàn kọ, mi ì tí ì rí babaláwo tó ń sun ọmọ níná ní ojúkojú ní Nàìjíríà yìí.
I've never seen herbalist that burn physically in Nigeria.
Ṣùgbọ́n bóyá ó wà o,
Maybe there is.
Mi ì lè sọ nípa ẹ̀.
I cannot say anything about that.
Nítorí náà, inú Ọlọ́run ò dùn.
Because God is not happy with such.
Ìwọ náà tó wà nínú ilé rẹ tó ń ṣe àjẹ́, tó ń pọmọ, inú Ọlọ́run ò dùn sí ọ o.
You are practicing witchcraft, you are killing God is not happy with such.
Ṣe ẹ̀rí báyìí?
Can you see?
Kí ni Isaiah 47 verse 12 sọ?
Isaiah chapter 47, verse number 12.
Yes, Isaiah 47:12. Dúró nísinsìnyí.
Tí ìwọ ti ṣe àfọ̀ṣẹ rẹ
Ṣe ẹ ti rí àfọ̀ṣẹ?
àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àjẹ́ rẹ, èyí tí ó ti fi ń ṣe iṣẹ́ láti ìgbà èwe rẹ wá,
Àjẹ́. Tí àwọn ìyá àjẹ́ fi ń ṣiṣẹ́ láti ìgbà èwe wá.
Bí ó bá ṣe pé ó lè jẹ́ èrè fún ọ.
Kò jẹ́ èrè fún wọn o, torí ìpànìyàn bẹ́ẹ̀ pọ̀ ju èrè ibẹ̀ lọ. Praise the Lord.
Hallelujah.
Ère fífín Abákúkù.
Carving of idols, images.
Isaiah 44 verse 9 to 20.
Isaiah chapter 44, verse
Isaiah 41 verse 29.
Isaiah 44.
41, 29. Kíyèsí, Asán ni gbogbo wọn,
Kíyèsí. Asán ni gbogbo nǹkan yìí o.
Asán ni iṣẹ́ wọn.
Asán ni iṣẹ́ yìí o, nítorí ìpànìyàn bẹ́ẹ̀ ṣe kí ni, ó ti pọ̀ jù.
Kí ló dé tẹ́ ẹ̀ fàyè yín fún Jésù gan?
The killings were just too much. Why don't you give your life to Jesus?
Gbogbo wa, ẹ jẹ́ á fàyè wa fún Jésù.
Let us all give our lives to Christ.
Jésù ì gbàkọ ajá lọ́wọ́ èèyàn.
Jesus will never take made dog from you.
Kì í gbàgbò.
He will never take ram.
Kì í gbàkọ, kì í gba abo ọmọ.
He doesn't take.
Ṣáà jọ̀wọ́ ara rẹ fún.
Just surrender yourself to
Ìdí nìyí tí Jésù ṣe kú tá a ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀.
That's why Jesus died and his blood was shed.
Àwa náà mọ̀ pé láìsí ìtàjẹ̀sílẹ̀, ìsìn ẹnìkọ̀ọ̀kan kò pé.
Without shedding of blood, our worship is not complete.
Nítorí náà Jésù sì ti wá, ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ fún wa.
Jesus has come and has given us his blood.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ̀fúùfù àti rúdurùdu ni èrè dídá wọn.
Ṣẹ̀rí báyìí, ẹ̀fúùfù àti rúdurùdu ní èrè dídá o. Jọ̀ọ́ jáwọ́ o. Isaiah 44 verse 9 to 20.
Asán ni gbogbo àwọn tí wọ́n gbẹ́ ère.
Ṣẹ̀rí báyìí, asán ni o.
Nǹkan iyebíye wọn kì yóò sì lérè.
Nǹkan iyebíye tẹ́ ń kówó lé lórí kò lérè níwájú Ọlọ́run.
Àwọn tìkálà wọn lí ẹlẹ́rìí ara wọn.
Ṣe ti báyìí, ẹlẹ́rìí ara yín lẹ jẹ́.
Wọn kò ríran.
Ohun tó ń sìn tí ò ríran.
Bẹ́ẹ̀ ni wọn kò mọ̀.
Wọn kò mọ nǹkan kan.
Kí ojú bá lè tì wọ́n.
Ah, ah, ẹ̀hín.
Ta ni yóò gbé òrìṣà tàbí tí yóò dá ère tí kò ní èrè kan?
Ṣe rí báyìí, ère òrìṣà tí kò lérè.
Kíyèsí, ojú ò ti gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀.
Kíyèsí. Ojú ó ti gbogbo àwọn ẹgbẹ́ yín yìí.
Àwọn oníṣọ̀nà ènìyàn ni wọ́n.
Oníṣọ̀nà ènìyàn ni wọ́n.
Jẹ́ kí gbogbo wọn kó ara wọn jọ, kí wọ́n dìde dúró.
Kó dìde dúró.
Wọn ó bẹ̀rù, ojú ó sì jùmọ̀ tì wọ́n.
Ah, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti 13 torí àkókò.
Let's start from 13 because of time. Gbẹ́nàgbẹ́nà ta okùn rẹ̀.
Ṣé o ti rí wọ́n gégi látòkò? Gbẹ́nàgbẹ́nà ta okùn.
Ó sì fi nǹkan pupa sàmì rẹ̀.
Ó fi nǹkan pupa sàmì.
Ó fi ifá fà á.
Ó fi ìfà fà á báyìí.
Ó sì fi kọ́ńpáàsì là á.
Ó tó là á bìrìkìtì.
Ó sì yà á lé àwòrán ọkùnrin.
Ó yà á láwòrán ọkùnrin.
Gẹ́gẹ́ bí ẹwà èèyàn.
Gẹ́gẹ́ bí ẹwà ènìyàn.
Kí ó lè máa gbé inú ilé.
Á bá lọ gbé sínú ilé ara ẹ̀.
Ó bẹ́ igi kédárì lulẹ̀.
Ó bẹ́ igi lulẹ̀ ní o.
Fún ara rẹ̀.
Fúnra ara rẹ̀.
Ó sì mú igi kíprẹ́sì àti ókù. Ó sì mú un lé fún ara
Fúnra ara rẹ̀ náà ló gégi, fúnra ẹ̀ ló mú wá sílé.
Àwọn igi igbó. Ó gbin igi ásì.
Ó gbìn.
Òjò sì mú un dàgbà.
Òjò Ọlọ́run ló mú dàgbà.
Nígbà náà ni yóò jẹ́ ohun ìdáná fún èèyàn.
Ṣẹ̀rí báyìí, eléyìí tẹ́ ẹ ya kúrò lára ẹ̀ nígbà tẹ́ ẹ ń gbẹ ẹ̀hún, àwọn ìyàwó wọn, wọn á wá tọrọ ẹ̀, wọn á tún lọ fi dáná. Lára eléyìí tó fi dáná, ọ̀nà tó fi ṣeré.
Nítorí yóò mú nínú wọn, yóò sì fi yá iná.
Ẹ yàná tó tútù bá mú yín nínú igi ọ̀.
Lóòótọ́ ó dá iná.
Ó dáná.
Ó sì dín àkàrà.
Ó dín àkàrà.
Lóòótọ́ ó ṣe Ọlọ́run fún ara rẹ̀.
Nínú ẹ̀ ló tún ti, nínú igi tó fi ṣàkàrà náà ló tún fi ṣe Ọlọ́run.
Ó sì ń sìn ín.
Ó wá ń sìn.
Ó gbẹ́ ẹ lí ère.
Ó gbẹ́ lére.
Ó sì ń foríbalẹ̀ fún un.
Ó wá ń forí balẹ̀ fún un.
Apá kan nínú rẹ̀ ni ó fi dá iná.
Apá kan ló fi dáná fàkàrà tó jẹ o.
Apá kan nínú rẹ̀ ni ó fi jẹ ẹran.
Apá kan inú ẹ̀ ló fi dín ẹran tó jẹ o.
Ó sun sísun.
Ó sun sísun.
Ó sì yó.
Ó yó.
Ó yá iná pẹ̀lú.
Ó tún yáná.
Ó sì wí pé,
Eléyìí tó kù tó ń forí balẹ̀ fún wa ní a nídìí ẹ̀.
Ara mi gbóná.
Ara ń gbóná.
Mo ti rí iná.
Òun rí iná.
Ìyókù rẹ̀ yóò sì fi ṣe Ọlọ́run.
Ìyókù ẹ̀ ló fi ṣòrìṣà tó fi sọ Ọlọ́run sílé.
Àní ère gbígbẹ́ rẹ̀.
Ère gbígbẹ́ tó gbé sí yàrá.
Ó forí balẹ̀ fún un.
Ó tún forí balẹ̀ fún.
Ó sìn ín.
Ó tún sìn.
Ó gbàdúrà sí i.
Ó tún gbàdúrà sí.
Ó sì wí pé, gbà mí, nítorí ìwọ ni Ọlọ́run.
Ó wí pé, gbà ń, Nítorí pé òrìṣà yìí, ère tó ń gbẹ́ apá kan ẹ̀ yìí, òun lọ́lọ́run òun.
Wọn kò mọ̀, òye kò sì yé wọn.
Òye òye wọn o.
Nítorí ó dí wọn lé ojú.
Ó dí wọn ní ojú.
Kí wọn kí ó má lè rí.
Kọ́ má lè ríran.
Àti àyà wọn.
Àyà wọn.
Kí òye kí ó má lè yé wọn.
Kí òye má lè yé wọn.
Kò sí ẹni tí ó rò ó lé ọkàn rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ìmọ̀.
Ẹ̀gbọ́n ni pé àwọn tí ń sin òòṣà yẹn, wọ́n rò nínú ọkàn wọn pé àwọn ti fi dáná, àwọn yáná nínú igi ehùn náà kójọ yìí táwọn ọmọdé fi ń ṣeré. Ó tún ń sin ìyókù gẹ́gẹ́ bí òòṣà.
Tàbí òye láti wí pé, mo ti fi apá kan rẹ̀ dá iná.
Òye pé a ṣe bóun ti fi dáná nísìnyí.
Mo sì dín àkàrà pẹ̀lú lórí iná rẹ̀.
Òun ti dín àkàrà pẹ̀lú.
Mo ti sun ẹran. Mo sì jẹ.
Ẹ jẹ́ á wo bẹ́ẹ̀ bá délé yín, ẹ̀ka dé 20.
When you get home, read to 20.
Ẹ jẹ́ ká wo Isaiah 57:3 to 5, ibi tí a pa sí.
Isaiah 57, 3 to 5.
3 to 5. Ẹ bá mi sáré ká, time ti lọ. 3.
Ṣùgbọ́n súnmọ́ yín, ẹ̀yin ọmọ oṣó, irú ọmọ panṣágà, alágbèrè, Ta ni ẹ̀yin fi ṣe ẹ̀sín?
Ẹ̀sùn mọ́yìn. Ẹ̀yin ọmọ oṣó, ẹ̀yin ọmọ panṣágà, ẹ̀yin àgbèrè. Ta lẹ fi ń ṣẹ̀sìn?
Ta ni ẹ̀yin ń yanu gbòòrò sí?
Ẹ̀hẹ́n, 3 to 5.
Tí ẹ̀yin ahọ́n jáde sí?
Tẹ́ ń yọ ahọ́n jáde sí.
Ọmọ alárékọjá kí ẹ̀yin irú èké,
Ẹ̀yin ọmọ alárekọjá, ọmọ èké.
Tí òrìṣà ń gún lábẹ́.
Kí òrìṣà ń gùn.
Gún lábẹ́.
Wọ́n á ná gẹ̀gùn òrìṣà.
Gbogbo igi tútù tí ẹ̀ ń pa àwọn ọmọ wẹẹrẹ nínú àfonífojì.
Óò, sódà bẹ́ẹ̀.
Is it proper?
Lábẹ́
Òrìṣà gún ọ̀ pààyàn.
The idol made you to kill.
Lábẹ́ igi, lábẹ́ àpáta, lóríṣiríṣi ibùgbé tẹ́ fi ibùjókòó yín sí.
Under the tree. Under the rock. different ways That you have made your habitation.
Mo mọ̀ pé ní Nàìjíríà irú ẹ̀ kò sí.
I know we don't have such in Nigeria.
Ṣe ẹ ti rí i? Àkókò ti tó o.
And you see, it is time.
Gbogbo wa, ẹ jẹ́ á yí padà.
All of us, let us repent.
Ẹ jẹ́ á yí padà.
Let us repent.
Ọlọ́run ti dé.
God has come.
Jésù ti dé.
Jesus has come.
Jésù ti dé.
Jesus has come.
Nílẹ̀ káàárọ̀ òjíire, Jésù ti dé o.
Yorùbá land, Jesus has come.
Níbi gbogbo, Jésù ti dé.
Everywhere, Jesus has come.
Jésù ti dé.
Jesus has come.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And may the Lord help us.
Gbogbo ìwà agbára pàlà yìí ní orílẹ̀ àti èdè gbogbo, Jésù ti dé o láti ṣèyanu, láti gbà wá, láti tú wa ṣe.
All these in all nations of the world, Jesus has come to make to save us, to reform us.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Á jáwọ́ nídìí òòṣà.
We get We will not kill our children.
A ní pọmọ wa mọ́. A ní pọkọ wa mọ́.
We will not kill our husband.
A ní paya wa mọ́.
We will not kill our wife.
Á jáwọ́ nídìí oṣó àjẹ́ ènìyàn.
We get from witchcraft and
A ní pa wọ́n lábẹ́ àpáta.
We will not kill them under the We will not kill them under the The Lord will assist.
A ní pa wọ́n lábẹ́ igi. Olúwa ó ṣèrànlọ́wọ́. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Bá a ṣe gbọ́, Olúwa tú wa ṣe.
Amen.
Jẹ́ ká lè gba Jésù yìí.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.